Mo fẹ́ bá wọnú agbó ńláńlá kan lérí ọ̀rọ̀ bàbá yín Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori Babalágége. Kí lọ́rọ̀ náà sà? Òun ni ọ̀rọ̀ rábítà. Àwọn ìwárò oríṣiríṣi ń lọ ń bọ̀ tí à ń rí lórí ọ̀rọ̀ rábítà. Àwa rí ọ̀rọ̀ ẹnìkan lérí ọ̀rọ̀ náà, ẹni náà made mention bíi point 3 sí 4 lórí ọ̀rọ̀ rábítà. Afẹ́kẹ́ bá wa clarify àwọn point yìí sà. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé ó ní ọ̀rọ̀ rábítà, lárúbáwá kan ni ó fún Sheikh Adamu ní idea rábítà àti orúkọ tí wọ́n mọ̀ pé orúkọ tẹ́ mọ̀ pé rè yóò sì mọ wúlò fún kankan. Àkọ́kọ́ nínú tẹ́nìyẹn sọ òun nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì mbẹ̀ ni pé ó ní Sheikh Adam kọ́ ni wọ́n dá rábítà lẹ̀, facilitator lásán ni wọ́n jẹ́. Àwọn bàbá kan láwọn àfáà kan ni wọ́n kóra wọn jọ ni wọ́n dá rábítà lẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn oyè tí wọ́n yàn nù rábítà yìí, àwọn bàbá yìí ni wọ́n yàn ni wọ́n jẹ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Kódà ó nílùú tó yẹ pé wọ́n ti jẹ́ jù nínú rábítà. Ó jẹ́ point ẹlẹ́ẹ̀kejì sá. Point ẹlẹ́ẹ̀kẹta, Sheikh Adam ní 60 years rábítà tí a ṣe lọ́njọ́ ní àti gbogbo dáadáa ìdùnnú tó ṣẹlẹ̀ ń bẹ táwọn ẹni Ọlọ́run wá táwọn ná mímọ̀ tínú kó wá dùn. Ẹni náà ní inú àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ tí wọ́n jọ dá rábítà lẹ̀, ó sì lè jẹ́ pé ọ̀rọ̀ Sheikh Adam nìkan là ń gbọ́, ó kọ Sheikh Adam nìkan là ń gbọ́, Sheikh Adam nìkan ni wọ́n ń ṣàdúrà fún. Báwo ló ṣe rí rí bẹ́ẹ̀? Àwọn àfáà yòókù ṣe báwọn náà lọ́mọ kéwú, àbí wọ́n dẹ̀ láwọn ọmọ. Kí ló dé tí àwọn ọmọ àwọn bàbá yẹn tí wọn ò fún wọn láàyè tó jẹ́ pé Sheikh Adam nìkan, babalágége tòní tó jẹ́ ọmọ Sheikh Adam nìkan náà polówó Sheikh Adam, ohun tí wọn nìkan là ń gbọ́. Àwọn ni wọ́n mú rábítà lọ́wọ́, wọ́n jẹ́ rábítà olójútùú. Kódà wọ́n tún yan àwọn oyè kan nínú rábítà tí yóò tẹ́ àwọn lọ́rùn, àmọ́ àwọn ò fara máa ń tà wọn. Bàbá afẹ́kẹ́ ẹ bá wa wọnú àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta sí mẹ́rin ní ṣókí tí ẹni yìí sọ, ẹ bá wa ṣàlàyé ẹ̀ pẹ̀lú ntí ó so mọ́ Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori. Bàbá, èyí tó tún wá nílì ń bẹ jù tẹ́ bá wa kàn mọ́ sí, ẹni náà ní Sheikh Adam ọmọ Ìlọrin ni wọ́n. Inú tàn sí ni pé ilẹ̀ Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Kí ló wá dé tí Sheikh Adam ń dá sí ọ̀rọ̀ rábítà àtà tó yẹ pé wọ́n tún fi ní ráyà tó ganu rábítà? Ìlọrin sì ni wọ́n, tí Ìlọrin èsì ṣe ilẹ̀ Yorùbá. Akramakumullah ọ̀sà.
Barakallahu fika ya Qasim. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé bó ti kálẹ̀ ń èyí máa mú lọ́kọ̀ọ̀kan ìtọ́lọ́mbá ní rí mú bẹ́ẹ̀. Rábítà ẹ lè ẹ ní sọ ọ̀rọ̀ lórí rábítà tó bẹ́ẹ̀. Lórí pé ọ̀dọ̀ tí ọba tójú ẹni kún òun ni èèyàn máa bí ó ṣe máa wẹ̀. Ọ̀nà tí èèyàn bá sì mà ní ọ̀sán ni yóò dùn ún rìn ní inú òkùnkùn. Njọ wọn da rábítà lẹ́wọ̀n ò tí ì dáyé. Ọgbọ́ ń bẹ wájú Ọlọ́run tèmi náà dúró níbi tí àwọn màláíkà ní kálukú dó sí, wọ́n máa yin àwọn kọ̀ọ̀kan tí wọ́n máa lọ.
Allahu akbar.
Àwọn àbí ta dúró lọ́hùn. Àmọ́ àwọn tí wọ́n má gbà tí wọ́n dá rábítà lẹ̀, àwọn ni wọ́n lè sọ̀rọ̀ nípa rábítà dáadáa. Ọgbọ́ tí n bá tẹnubọ ọ̀rọ̀ rábítà nísìn, wọ́n pè mí nírọ́. Wọ́n á ní sọ sojú ẹ ni tí yóò sojú mi, ẹni tí ń sọ̀rọ̀ yìí náà kò sojú ẹ náà ló já pé ń rọ́ nísìn. Wọ́n èbí. Ọgbọ́ bí wọ́n bá sì bí níjọ́ náà, mo gbà á pé ọlọ́mọ ti sọ 60 years, ọba ti wá tó 60 years náà, ajẹ́kùn ẹsẹ̀ bí ń gbà wọn ni. So bákan lèmi rẹ̀ níbi ọ̀rọ̀ eléyìí. Ọgbọ́ Kọ́sìm bákan lèmi rẹ̀, ẹni tí wọn bá sì ti bí tí èdáyé ń gbà náà kò lè sọ̀rọ̀ káwá gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, torí wípé wọn kì í inú tí wọ́n fi mú tí wọ́n fi gba hadith ní kí nǹkan sojú èèyàn. Òun lọ fà tó fi jásí pé gbogbo hadith Buhari bá wa máa gbọ́ ankini ankini yọ padà wá ló lè kan ẹni tí ọ̀rọ̀ òun sojú ẹ̀ gan-an. Èyí tí ọba ti ní tí ọba ti ní sílísílà báwọn ó ti báwọn ọ̀rọ̀ yẹn kàlámù tàfihàn, Ọ̀rọ̀ tí ò wúlò, tí ó sì ní tí ó kàlámù mọ̀dáyà ònù.
Anakumullah.
Àmọ́ ń tá a lè sọ ń bẹ̀ ni wípé ká ní Mọ̀lánà Sheikh Adam Wọ́n ṣe 60 years àti rábítà, wọ́n wá ń polongo Sheikh Adam, ráyà Sheikh Adam nìkan náà ni wọ́n ń ga níbẹ̀.
Radiyallahu ta'ala anhu. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí ò wúlò ni, torí pé gbogbo àwọn tí wọ́n jọ papọ̀ dárábítà lẹ̀ pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam njọ́ náà, kò sẹ́ni tí ráyà rẹ̀ ọ̀gá dì sẹ́yìn.
Akramakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Gbogbo àwọn tó joyè ń bẹ̀ tí wọ́n jọ dálẹ̀ fi awwal ta'sisi Rabitatil ahimma wal ulama fi biladi Yorùbá.
Rabita. Anakumullah.
Ó ti bá wọn tí wọ́n fi di alimakọ́rù ràyísí rẹ̀ tí wọ́n fi Ìbàdàn sí.
Ìbàdàn.
Gbogbo àwọn àfáà tí wọ́n jọ pawọ́pọ̀ gbé rábìtà kalẹ̀, wọ́n gbé e kalẹ̀ láti ṣe wàhádà sùfúfàl muslimin fi biladi Yorùbá.
Akramakumullah.
Láti so pọ̀ gbogbo àwọn àfáà tí wọ́n jọ ṣiṣẹ́ ọ̀hún jọ náà, kò sí ẹni tí erí padà ọ̀sẹ́kùdùn ní.
Akramakumullah. Hayakumullah.
Àmọ́ fúnra Ọlọ́run ní máa dá ẹ bí yàtàṣùlá bi rahmati man yasha. Ọlọ́run a máa fi àánú rẹ̀ àti rahma rẹ̀ ṣe ìkìtìsáàsù àwọn tó bá wù ú bẹ́ẹ̀, gẹ́gẹ́ bó ṣe ń ṣe Àdámà. Ọlọ́run ṣe sí Àdámà ní olórí ariwo. Kí mo pè é?
Eléri ariwo.
Olórí ariwo. Wọ́n dàbí wọ́n bá ṣe nǹkan kan nù yàrá, gbogbo ayé ló sì gbọ́ pé ajá Àdámà ṣe báyìí, ajá Àdámà ṣe báyìí ní dáadáa.
Ẹlòmíràn
Tó lè tọ́ka nǹkan kan tí bàbá náà ṣe tí ò dáa.
Radiyallahu ta'ala anhu.
Wákàní irú ntẹ́lómi ṣe bẹ́ẹ̀ tí ó gòkè. Àmọ́ kọlọ ẹni wọ́n sọ bẹ́ẹ̀, kọlọ wáyà Muhammadu Rasulullah walladhina ma'ahu ashidda'u 'alal kuffari ruhama'u bainahum. Ó tó ẹ̀wọ̀n gan Muhammadu Rasulullah. Ó jẹ́ wa walladhina ma'ahu, àwọn sàábé lọ́dàkọ̀ òun ń bọ̀, àwọn sàábé lọ́dàkọ̀ òun kọ̀ wá kà wọ́n. Ẹ̀ Muhammadu nìkan Rasulullah nìkan náà ni.
Allahu akbar.
Tọ́ba ti wò yín yọ máa wí pé ntọ́ ti dákọ̀ Muhammadu walladhina ma'ahu ashidda'u 'alal kuffar. Nígbà Sheikh Adamu fẹ́ ròyìn Sheikh Alimi ń pè aṣeikhu alimu wa àwánu fi tasisi dawlati. So tọ́ba ti dákọ̀ ọ̀gbọ́, tọ́ba ti dákọ̀ ẹnìyẹn, gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ tilẹ̀ máa wà ń bẹ̀. Bọ́bá wa jásí wípé ntọ́ ń fẹ́ ntọ́ ń fẹ́ ni wípé ó yẹ kí ó kọ gbogbo wọn náà máa jáde. Èyí ń wọ́n ṣe nǹkan tó le, ṣebí márùn lèèyàn mú wá pé bọ́bá dìgbà mi ẹ̀ bá sì wá ṣe báyìí, kò ní tí ì di èébú.
Kò sì ní jẹ́ta gbangba báyìí.
Wọ́n á ní jẹ́ta gbangba inú rábítà lẹ́ ti yanjú èyí wọn wípé á ẹ dákun àwọn ní kíní o, torí tí wọ́n fi áòsì assembly yẹn kalẹ̀ fún un wípé tọ́ a ní ọ̀rọ̀ irun tá a ṣe ń jò ní tí wọ́n ń dákọ̀ lóò bàbá Sheikh Adam, wọ́n ń dákọ̀ wọn lóòótọ́, àmọ́ gbogbo àwọn bàbá tí wọ́n jọ ṣiṣẹ́ yìí, ẹ bá máa dákọ̀ tiwọn náà kí wọ́n ayé lè máa wípé wọ́n jọ sí ni tọ́ra àwọn bàbá náà ló kọkọ̀ sẹ́ni tó kọ́ rẹ̀ parí nu wọn nu gbogbo àwọn bàbá wọn, àfa jinko jinko àfa ni wọn.
Masha Allah.
Tí wọ́n ní sànù tó ga, ẹnìkan ò parẹ́ nu wọn dì sí. Àwọn tí wọ́n parẹ́ nínú àwọn tí ó kọ wọn parẹ́ nínú àwọn tí wọ́n bá ṣe àdámọ̀ lògbà, nínú àwọn àfa tí wọ́n bá ṣe àdámọ̀ lògbà tá àgbo kọ wọn mọ́ nísìn, àwọn asọ̀lìmùn, àwọn tí wọ́n ṣàbòsí fún ṣe àdámọ̀ ni.
Allahu akbar.
Àwọn làgbo kọ wọn láàárín nípa wọn, wàtílkà buyutuhum khawiyatun bima zalamu. Ó ti yé wa, wọ́n dalẹ̀ Sheikh Adam, wọ́n fi bí san orí Sheikh Adam. Àwọn yẹn ò ní wọ́n parẹ́ ta àgbórí pa àwọn dìse. Àmọ́ gbogbo àwọn àfáà tí wọ́n jọ dára bí tààlẹ̀, wọ́n lo ìfẹ́ pẹ̀lú baba Sheikh Adam, Sheikh Adam náà lò fẹ́ pẹ̀lú wọn, gbogbo wọn lórí pa wọn sẹ́kù dìse, kò sẹ́ni wọ́n parẹ́ nu wọn. Àwọn ọmọ wọn sì ń bẹ láàyè wọn tí wọ́n parẹ́. Ọ̀gbọ́ bẹ́ẹ̀ nìkan bá fẹ́ sọrú èyí wọn láti fi da nǹkan rú, a wá sọ fún tọ̀hún wípé ìwọ lọ fẹ́ fi ẹnu pa ògo àwọn bàbá wọn rẹ, ògo wọn parẹ́. Èèyàn lè pa ògo wọn rẹ.
Wọ́n ní sáànù tó
ga. Wọ́n ní sáànù tó ga. Àmọ́ ntọ́fà tó jásí wípé ìmọ̀ adakọ̀ Sheikh Adam, ìmọ̀ adakọ̀ Sheikh Adam ni wípé fíkírà arábítà Mọ̀lánà Sheikh Adam ló mú wa.
Ẹ ṣeun bàbá, ó ní Lárúbáwá.
Bàbá mú fíkírà yẹn wá. Bàbá jásí pé Lárúbáwá lọ sọ fún bàbá.
ló sọ fún Ó kọ tí wọ́n sì mọ péré.
Ajẹ́ pé Lárúbáwá ọ̀hún àti bàbá jọ pàdé rábítà alàmíyà ni. Ọ̀gbọ́ rábítà ti àlàmíyà Ni wọ́n ti pàdé, torí ṣe Ádámù máa lọ sí rábítà èyí tó jẹ́ ti world tó so gbogbo ayé pọ̀, ayé alámùlẹ̀ ìsìlámì tó so pọ̀.
Alàmínà ti pàdé.
Mọ̀lánà ṣe Ádámù máa lọ bẹ̀ inú àwọn tamarati tí wọ́n bá ń ṣe, bàbá náà wà ń bẹ̀ gẹ́gẹ́ bí àfa àgbà ní Nàìjíríà.
Ara ìwà lọ́bẹ̀ ọ̀hún ni wọ́n fi ríru fíkìrà yẹn wípé irú eléyìí tí ń so gbogbo ayé pọ̀ yìí, ó yẹ kí àwa náà ó lóru ideology yìí ní ìlú wa nílẹ̀ Yorùbá. Ó ti yé báwọn látara ìfẹ́ tí Sheikh Ádámù sí ní sílẹ̀ Yorùbá. Kí ló fà tán fi nífẹ̀ẹ́ lè Yorùbá tó bẹ̀ gẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀? Táwọn ní tí ó so àwọn náà pọ̀ bẹ́ẹ̀, kí gbogbo àfàlẹ̀ Yorùbá àti ulama anwa ahimatan, gbogbo wọn pátá kí wọ́n so pọ̀, àtàwọn wa'as, àwọn du'at, àwọn mudarrisun, ká papọ̀, ká ní àkójọpọ̀ àfọwọ́sowọ́pọ̀ kan lérí ọ̀rọ̀ bóun ní Islam ó ṣe dàgbà. Kìí ṣe awo ni wọ́n gbé rábìtà kalẹ̀ fún. Eléyìí ń túmọ̀ bí ìgbà tí ọjà sí pé àwọn eléyìí, àwọn tí ń sọ̀rọ̀ yín rò wípé ẹgbẹ́ awo ni rábìtà.
Kìí ṣe kóòtù.
Ẹgbẹ́ kóòtù kọ́. Rárá o, kìí ṣe ẹgbẹ́ awo, kìí ṣe ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ Islam ni, kó lè rọ̀fà àṣà Islam fi biladi Yorùbá iná wọn gbé kalẹ̀ fún. Ok, now nígbà wá rí bẹ́ẹ̀, ṣé káàdámù wá rí bẹ́ẹ̀, wọ́n á gbé wá ọ̀dà bá a bá fẹ́ ṣe bó o láṣẹ ní bàbá wa ń kiri ọ̀dọ̀ gbogbo àwọn àfa gbàgbàgbà fà, àwọn tó jù wọn lọ àtàwọn tó jí akẹgbẹ́ wọn nígbà náà wípé a fíkìrà tí mo rí, ideology tí mo rí rè, mo ti rí pé wúlò. Gbogbo ògbà ní ṣé Ádámù máa rí ideology ńlẹ̀ Lárúbáwá, ó ti yé báwọn tí wọ́n sì wá gbé ideology yẹn kalẹ̀ sílẹ̀ níyà yìí láti fi ṣàǹfààní fún wa. Làwọn àfa gbogbo wọn sì dá wọn lóhùn bẹ́ẹ̀. Tó bá já sí wípé gbólóhùn wípé kìí sọ wọn, kìí ṣe Yorùbá, tó bá yẹ kí bẹ́ẹ̀ ni àwọn àfa àjọ òun tí wọ́n gba àìdí àwọn lọ́wọ́ wọn pé n tó mú àyídà ká papọ̀ lóòótọ́, ẹjẹ́ àgbé kalẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní gbà wọn ní bí wọn bá tiẹ̀ múrù nǹkan báwọn wa kò ní jẹ́ wọn ló mú wa fún wa. Àmọ́ wọn gbà ṣe Ádámù, wọ́n sì rí wípé alimun munsif, àfa tó dúó dédé, tó sì ní mímá, tó ṣe ó ṣe fọkàn tẹ̀, ntọ́ bá wí sí tẹ̀lé, ìmọ̀ràn tó bá mú wá sí lò. Bẹ́ẹ̀ yẹn bá wá ní ṣé Ádámù kàn mú ideology ń wá ni, wọ́n kàn mú fíkìrà yẹn wá ni, kì í jẹ́ pé àwọn ni wọ́n dára bí talẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá sọ bá ní, a jẹ́ pé òun tọ̀hún kò sí nínú ayé mímọ̀ àtẹ̀kọ́ ni ẹ̀kọ́ ayé. Nínú ẹ̀kọ́ ayé àwọn èèbó, ẹni ó bá mú idea fáànù yìí wá, ní wọ́n bá ṣe fáànù, ẹni wọ́n bá kọ́ mú idea rẹ̀ wá, ìtàn rẹ̀ ó wà ń bi ìtàn fáànù láyé tí ò ní parẹ́ dì sí.
Àtá kó má sí láyé mọ́.
Wọ́n dà kọ́ má sí láyé mọ́. Wọn ọgbọ́n wọn èyọ èbó èyọ ìtàn ẹni ó bá kọ́ pilẹ̀, ẹni ó bá mú ìròrí kan wá, èbó ò ní gbàgbé ẹ̀. Ẹni ọkọ̀ ṣe mọ́tò láyé, wọn gbàgbé ẹ̀. Àkọ́kọ́ ẹni ọkọ̀ wa mọ́tò láyé, ṣe bá nǹkan sírí, ẹni ọkọ̀ wa mọ́tò Nàìjíríà yìí, obìnrin tó kọ́ wa mọ́tò Nàìjíríà yìí, ìyá tó bí Kútì Aníkúlápó fẹ́ kí là ń pè é, Fẹlá Aníkúlápó, wọn nù ìyá rẹ̀ ní àkọ́kọ́ obìnrin tó kọ́ wa mọ́tò Nàìjíríà. Ẹ wo ọdún tí ìyá Fẹlá Aníkúlápó ti kú. Kọ́dà ńléèwé wọn tún kọ́ wọn ńléèwé. Èyí ṣe tẹ́yìn ọmọ kọ́ àwọn ọmọ akéwù ti ní pé ṣé Ádámù ló mú fíkìrà arábìtà wá ilé ìjọba fún àwọn akéwù bẹ́ẹ̀ kó wá gbọ́dọ̀ jẹ́ káwọn akéwù wọn máa wípé ẹni ó mú fíkìrà yìí wá rè àsán wípé ṣé Ádámù ló mú fíkìrà arábìtà wá, ideology rẹ̀ wá lásán, èyí òun náà tó wa. Ọ̀gbọ́ bàbá làwọn kí wọ́n dalẹ̀, àwọn mú fíkìrà rẹ̀ wá, àwọn tí wọ́n dalẹ̀ wọ́n sàdédé dalẹ̀ ni. Bí ẹ bá jẹ́ pé ẹnìkan ló ní ẹjẹ́ adalẹ̀ báyìí, ẹni ọba wa ní ẹjẹ́ adalẹ̀, ṣé Alimi ló ní ẹjẹ́ àtẹ ilẹ̀ yìí pẹ̀lú mímọ́? Ó ti yé báwọn orúkọ ṣé Alimi òní ọ̀pá rẹ̀ wọ́n dì sí tọ́ra àwọn náà mú ideology pé ẹjẹ́ àgbé ìjọba ẹ̀sìn kalẹ̀ nílọrin yìí ní ọ̀pá rẹ̀ dì sí yìí. Àbáwọn tí ṣé arábò ṣe parẹ́ kò lè parẹ́.
Wàdálù ala alkhairi
káfà ìlì. Ọgbọ́n mi yé.
Akramakumullah.
Ẹni ọkọ wa bàálù Nàìjíríà ó kọ́ rẹ̀ bẹ́ẹ̀ lákọọ́lẹ̀.
Dáadáa.
Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni ó wà lákọọ́lẹ̀. Ẹ̀kọ́ yìí wọn náà lẹ̀kún wípé ẹni ó mú fíkírà arábìtà wá, mọ̀lá ní Sheikh Ádámù ni wọ́n á mú fíkírà wá kẹ̀yẹ pé wọ́n á ta kété síbẹ̀. Gbogbo bó ti wá dúró ní tó fi di bó ti dúró òun, ó ti yé báwọn, gbogbo ẹ̀ pẹ̀lú wàhálà àti fìtínà àti shikul anfus fún Mọ̀lánà Sheikh Adam, iná ni gbogbo ẹ̀ fi dúró bó ti dúró nìyà, torí wípé ó ṣòro ó gbé dúró nílẹ̀ Yorùbá, torí wípé wọ́n ti ń sọ wípé ẹnu Yorùbá kì í kò. Ọ̀gbọ́, wọ́n lẹ́nu Yorùbá, wọ́n lẹ́nu Yorùbá èkó o bọ̀ sí Ádámù try láti mọ́déjì kìíní òun láti wípé kí ẹnu àwọn bàbá náà kó ẹnu wọn sì kó, wọ́n sì gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ọ̀dà ń gbọ́ wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn àfa kọ̀ọ̀kan tí wọ́n jọ wà ń bẹ̀ ń jọ náà, ṣé Ádámù wa mú kínní wa, bàbá wa láwọn jẹ, àwọn jẹ lérí wọn, láwọn jẹ pírẹsidẹ́ǹtì wọn, láwọn jẹ kí ló kọ rẹ̀ wọn wà. Èmi náà wà nínú mẹ́mbà ní Sheikh Ádámù ní ẹ lídìí wa, èmi náà wà nínú mẹ́mbà. Níta fẹ́ ni kí ilẹ̀ Yorùbá ṣọ̀kan.
Kọ́sìm.
Àrùkùnlá.
Àwọn náà wá ní wọ́n tó múrù nǹkan báyìí wá kọ́ wá lóun ní jẹ́ nǹkan kan á kò sí ń tọ́jọ́.
Ọ̀dà.
Ni wọ́n fi padà á yan bàbá Sheikh Adamu ní sẹkẹtìrì.
Sẹkẹtìrì.
Ok, gbogbo àwọn àfáà tí wọ́n wá jẹ oyè nù rábítà tí wọ́n jọ dálẹ̀ yìí, gbogbo kó wá tí wọ́n bá ti ń bọ̀ wá ni wọ́n mú ọmọ wọn wá láti lè ṣe gẹ́gẹ́ bí anabi Yakubu pé ma ta'buduna min ba'di qalu na'budu ilahaka wa ilaha abaika Ibrahima. Káwọn ọmọ náà lè máa wí pé a fẹ́ sọ ìlú, a fẹ́ sọ ìjà ké Ìsìlámù dọ̀kan nílẹ̀ Yorùbá o, bá a ti ṣeré gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ, kọ́lọ́wọ́n kẹ́ gbogbo wọn.
Àmín.
Wọ́n ti wá lọ bẹ́ẹ̀, àwọn ọmọ kó wa bí ṣe Ádámà náà ti mú àwọn tí wọ́n wá nù.
Àrùkùnlá.
Làwọn ọmọ kó wa wá wà ní orí ẹ̀. Ok, ipò tí Mọ̀lánà Sheikh Ádámù wà gẹ́gẹ́ bí fíkírà ẹni tí ó mú ideology yẹn wá nípò wọn tí wọ́n wà, òun lọ́lọ́run wá ní kí rábítà ó ní kí bàbá wa Mùdírù tó ní ọdún mẹ́
Àrùkùnlá.
gẹ́gẹ́ bí Sheikh Adam tí gbogbo ọmọ àwọn tànà kọ̀ọ̀kan náà sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn náà ń dúró gẹ́gẹ́ bí rọ́mùsù àwọn tí àwọn tó bí wọn, ó gbọ́ nǹkan yẹn ọ̀dàrú.
Ó bí wọn. Àrùkùnlá.
Àmọ́ n ti ń ṣẹlẹ̀ ń bẹ̀, òun ni gbólóhùn wàhálà n ti ń fa wàhálà lẹ̀, òun ló ti jáde nínú ọ̀rọ̀ tí ó sọ pé wọ́n sọ yìí.
Àrùkùnlá.
Kí ni nǹkan náà? Òun ni wípé ṣé Ádámù yìí ṣe ọmọ àlọ́rin èyí gbogbo ọ̀rọ̀ sọ̀rọ̀ rábítà Ọ̀kẹ́ sọ ọmọ àlọ́ Yorùbá, ọ sọ̀rọ̀ rábítà, ìjà rábítà ni wọ́n ń wò wípé wọ́n ń jà, àbí márkàsì ló rò pé wọ́n ń bínú, àbí ṣé Ádámù ni wọ́n ń bínú?
Yorùbá.
Ṣé Ádámù kọ́, Ìlọrin gan ni wọ́n ń bínú, Ìlọrin wọ́n ń bájà.
Allahu akbar.
Torí pé wọn àfẹ́ gbọ́n tí ń jẹ́ ohun Ìlọrin má láyé tí ó sì lè ṣe bẹ́ẹ̀.
Hatta Ya'tikumul yaqin.
Ọlọ́run ò sì ní ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọn àfẹ́ bẹ́ẹ̀ yẹn bá ń pé wọn bá Mùdírù jà, kọ́ra wọn bá ṣe Ádámù jà, tọ́mọ àlọ́rin kan bá ń ro èyí ń sì rò ní o.
N táwa náà rò tẹ́lẹ̀ nù.
Wọ́n bá wọ náà jà mọ́ ṣe Ádámù la tọrọ máa lù rẹ ní Sheikh Ádámù.
Masha Allah.
Àmọ́ ń tọ́ fa tí Sheikh Ádámù fi ṣe tí wọ́n ṣe láti nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá tó bẹ́ẹ̀ gẹ́.
Àrùkùnlá.
Òun ni àwọn alẹ́ sàláàtì, báwọn alẹ́ sàláàtì ti rí ni ànùfáwí tápà ni wọ́n, tápà nílé sàláàtì.
Bẹ́ẹ̀ni.
Àbáǹdá tápà ni wọ́n.
Radiyallahu ta'ala anhu.
Gbogbo wọn wá sopọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́ tápà, wọn ò gbàgbé ìpìlẹ̀ wọn dì sí. Ọmọ àlọ́rin ni wọ́n o, àmọ́ wọn ò gbàgbé bí wọ́n ti ṣẹ̀ wá títí dòní. Kọ́dà wọn a sì máa kọ́ àwọn ọmọ, kò sọ ọmọ lè ń dá sàláàtì kan, ọmọ lè sàláàtì kan tí ọ̀gbọ́ tápà bó ṣe wù ọmọ.
Bẹ́ẹ̀ni. Níwọ̀nba níwọ̀nba.
Níwọ̀nba níwọ̀nba, torí wọ́n fi ń kọ́ wọn.
Wọ́n bá so kọ ọmọ, wọ́n sọ òkì
Wọ́n sọ òkì rẹ̀, wọ́n á sọ kọ tápà, orí pa wọn nu.
òkì rẹ̀ ní
Àwa ní fìlà níbẹ̀ táwọn náà wá bẹ́ẹ̀, ìyá yín múlítà kọ́lẹ̀ àjìnáàsì ni ibi tí gbogbo àwọn ìran kọ̀ọ̀kan ti pàdé iná nìyá yín.
Ìlọrin yà yín.
Mọ̀lánà Sheikh Ádámù, Yorùbá làwọn Ọ̀yọ́ ni wọ́n ti wá. Bẹ́ẹ̀ bá ní ṣe Ádámù ọmọ àlọ́rin ni, ọmọ àlọ́rin ni, ọmọ àlọ́rin ni, ńbọ ló ti ṣẹ̀, ńbọ ló ti wá? Wọ́n sì ní kúlù ṣe yẹ̀rìjí wìlá asìlì yìí, kò sí bó ṣe lè wò ó rí àfọ́n máàlì. Mọ̀lánà Sheikh Ádámù ti sọ wọ́n lọ máàlì yẹn ni òní lè dákọ̀ bí ìlú tó ti wá, ní òní sọ bí ó ti wá, yóò sọ̀rọ̀ ẹ̀nu.
Masha Allah.
Ìran Yorùbá ní Sheikh Ádámù. Ìwà fẹ́ sọ ìran mi nù, mo sì fẹ́ kí gbogbo ìran mi kínú mímà tọ́lọ̀ ń ṣe fún mi yìí, mo fẹ́ ná fún àbùná òjìǹsí.
Àwọn ọmọ ara mi.
Àwọn ọmọ àrán mi títí Ádámù kọ́lá kọ́lẹ̀ nù tíra nù. Mo fẹ́ fi ìmọ̀ yìí ṣe àǹfààní fún àbùná òjìǹsí, àwọn ìran mi. Kí ni ìran wa? Òun náà ní Yorùbá. Ìmọ̀ ajé Ádámù Abdullahi Ali Ìlórí, Ali Ìlórí tó parí sára sí Ádámù, èyí tí wọ́n gbèrú ni wọ́n fi èyí ń ma kí máa fa Alimi ni.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n fi gbé ọlá fún Ṣéwà Alimi ni, wọ́n sì fi gbọ́lá fún ìlú Ìlọrin. Ibẹ̀ ni àwọn tó bí wọ́n ṣe yíra wa tí wọ́n fi wá bí àwọn síbẹ̀.
Masha Allah.
Àmọ́ kí ni wọ́n fẹ́ fi sẹ̀san fún ìlú mi ilẹ̀ Yorùbá? Òun ni wípé ìmọ̀ tí mo ní yìí, mo fẹ́ fi mọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Níjọ́ sí Ádámà kún kú onílọrin láti lọ bọ́ sílẹ̀ Yorùbá láti lọ lè kọ́ wọn ní kéwú, nípa àwọn fẹ́ fọ́n ìmọ̀ yìí káàkiri gbogbo ohun tí ń jẹ́ bìláàdì Yorùbá. Níjọ́ wọn ń lọ bẹ́ẹ̀, àwọn àfáà lọ nígbà náà, láwọn tí wọ́n jí àgbà àfáà tán ju Mọ̀lánà Sheikh Ádámù lọ, tí wọ́n sì fẹ́ràn Sheikh Ádámà ní tí wọ́n sọ ní kí Hájì Ádámà á ẹ ṣe ń bọ̀ lọ́nlọ́, àwọn ọmọ ilẹ̀ gbólóhùn lè kọ́ kéwú.
Allahu Akbar.
Ọ̀ àjòkó yà yọ ọmọ akọ́ àwọn lè kọ́ àwọn ẹlẹ́gbó wọn fi ibi sú ọ.
Allah.
Wọ́n sọ fún Sheikh Ádámà ńjọ́ náà, Sheikh Ádámù ni bẹ́ẹ̀ ni mọ̀ mọ̀ bẹ́ẹ̀, àmọ́ mo yọ́nú sí i kí wọ́n fi ibi sú mi, àmọ́ kọ́ lọ́wọ́ má fi ibi sú mi.
Allahu Akbar.
Ẹ sáà jẹ́ ń lè ṣe èyí ṣe léyìí nítorí ìfẹ́ ẹ̀sìn, Àtìfẹ́ mímà tí mo ní, àtìfẹ́ kí ìṣọ̀kan ó lè wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Ókè ọ̀rọ̀ táwọn àfa àjọ náà wá sọ ọ̀sẹ̀, ọ̀rọ̀ tí ṣé Ádámù náà ṣe, wọ́n ní wọ́n fi ibi sú ọ. Ṣé Ádámù ní kọ́lọ́n mọ́ fi ibi sú mi, Ọlọ́run wá fi ibi sú ṣé Ádámù ló jẹ́ yìí wọ́n rí bó ti láti 32 years.
Alhamdulillah.
Ọmọ yẹn orí pa bẹ́ẹ̀ tó ti parẹ́ tómi ọjọ́ ọdún 10 lọ tá a gbúrò ẹ̀ mọ́.
Allah ilà.
Àwa ń gbúrò ṣé Ádámù ní kíkan kíkan dì sí òun ló tún bírú eléyìí náà ló bírú wàhálà yìí náà. Ọlá kórìpa yẹn ọ̀parẹ́ náà ni. Ọlọ́run ò fi ibi sú wọn, àmọ́ wọn fi ibi sú ọ táwọn àáfàá wíhun. Àtúnwá dúpẹ́ yìí wọn lọ́dọ̀ Ọlọ́run wípé kì í wá ṣe pé gbogbo ilẹ̀ Yorùbá náà lọ́wọ́ fi ibi sú sí Ádámù bẹ́ẹ̀. Àwọn tí wọ́n mọ oore Sheikh Ádámù pọ̀ nílẹ̀ Yorùbá dáadáa. Ọ̀gbọ́ nínú àwọn àáfàá nílẹ̀ Yorùbá, àtàwọn tí wọ́n kéwú lọ́dọ̀ wọn, kọ́dà àtàwọn tí ò kéwú lọ́dọ̀ wọn, a sì rí nínú àwọn tó kéwú lọ́dọ̀ wọn àtàwọn tí ṣe Ádámù ràn lọ́wọ́.
Masha Allah.
Ìpè ntọ́lọ̀ ń fún mi rèé, bọ́lọ̀ ń ti ní ma ọ̀nà tíyẹn lè gbé nǹkan gbà tí fi sẹ́kù rèé. Ìwọ ọ̀rẹ́ mi, ìwọ náà níbẹ̀.
Dá sọ́rọ̀ ayé tiwọn náà.
Wọ́n dá sọ́rọ̀ ayé wọn. Ìwọ ọ̀rẹ́ mi, ìwọ náà níbẹ̀. Bàbá tún rè báyìí alábọ̀ dáadáa. Ìwọ ọ̀rẹ́ mi, ìwọ náà níbẹ̀, tí wọ́n fún gbogbo nkálukú ní mànà bẹ́ẹ̀, tí gbogbo wọn sì wá níbẹ̀, tí wọ́n yìí sọ sí ìdí rẹ̀. Gbogbo ẹni tí ó bá dá ẹ̀san padà, ẹni wọ́n dákẹ́ mbẹ́ wọn. Gbogbo ẹni tí ó bá dá ẹ̀san padà, ó ti yé báwọn, yóò padà jásí wípé akíba sọ̀lìmí náà ni wọ́n padà jásí.
Gbẹ̀yìn alábòsí tí
Ó ti yé báwọn. Àmọ́ gbogbo àwọn tí wọ́n mọ rírì Sheikh Ádámù àti wàhálà tí wọ́n ṣe lérí kí Ìsìlámù ó lè tàn ká, kí mímọ́ ó sì lè fọ́n kálẹ̀ Yorùbá yìí, àti kí ìṣọ̀kan ó lè wà, gbogbo àwọn tí wọ́n mọ̀ ẹ̀ lè rí àwọn kún wọn sọ kàtàkàtà ẹ gbọ́.
Akramakumullah sà.
Naam, káwárí wípé ẹni ó ṣerú wàhálà báyìí, n táwa fi sán lẹ́sàn ni wípé erípa rẹ̀ àfẹ́ rí mọ́ àfẹ́ parẹ́. Wọ́n gbìyànjú kí wọ́n pa orí pa Amẹ́ríkà sí rí bẹ́ẹ̀, wọ́n parẹ́. Gbogbo ọgbọ́n ni wọ́n dá, Ọlọ́run ò fún wọn ní yìí ṣe.
Akramakumullah.
Ọ̀dà ńgbà tá a bá rí wọn ṣe, ẹ̀ ya jẹ́ ayọ̀ ọwọ́ rẹ̀, ká yọ ẹnu wọn, ká yọ ẹni tí ń jẹ́ Ádámà kú níbi tí ń jẹ́ Rábítà. Bẹ́ẹ̀ yẹn bá wà lóun ó ṣe báwọn, ọ̀gbọ́ kọ́sìm.
Naam.
Bẹ́ẹ̀ yẹn bá lóun fẹ́ ṣe irú èyí wọn báwọn Ó ṣe déédéé ẹni tó fẹ́ yọwọ́ Usmanu bunu Fodi kó Nàìjíríà yìí nù.
Fún Sheikh Adam. Impossibility can never be possible.
Ó máa sọ̀tàn Nàìjíríà wà ní sọ̀tàn Usmanu bunu Fodi.
Fódíò.
Ó máa sọ̀tàn mímọ́ àbí mímọ́ tẹ̀sìn yìí nílẹ̀ Yorùbá. Ó wàá gbàgbé Sheikh Adam káì, ó gbọ́dọ̀ gbàgbé ẹ̀.
Ọgbẹ́ gbági.
Wọ́n gbé gbági. Gbogbo èyí wọn àbòsí ni, ayé náà sì mà pàbòsí ni, ní ò jẹ́ kí wàhálà ọ̀pọ̀ àti máa sọ̀rọ̀ lérí èyí wọn. Kì í sọ̀rọ̀ ebú, kì í sọ̀rọ̀ pé àtún àgbẹ̀ ha àwọn kéde gan jẹ́ ọ̀rọ̀ jà kọ́, nǹkan tó ti wà obvious.
Bàbá sì kọ́ lẹ̀ nínú tíra.
Wọ́n sì kọ́lẹ̀ sínú tíra. Àbòsí.
Wàgádà ń bẹ nú ẹ̀.
Àbòsí nìyẹn.
Tó o bá ń ka tíra Sheikh Adam wà á rí.
Ẹ̀ẹ́ ń gbà ẹ̀fẹ̀ gúsí jiyàn tán, èyí ṣe tí èpo ẹ̀gúsí wá di ntẹ́ ẹ̀fẹ́ rí má.
Ẹ sì gbádùn ẹ̀gúsí.
Ẹ sì gbádùn ẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkó yè tán, ó di gigigi lójú ọmọ èèyàn. Mo wọ́n ti ṣe bẹ́ẹ̀ títí dòní ilé ira ira wọn èé gbàgbé ọya.
Akramakumullah sà.
Dòní wọn èé gbàgbé ẹ̀.
Ìpìlẹ̀ wọn nù.
Bọ́ ọba délé ira, wọn á máa sọ pé ọya lọ́gbà wọn lẹ̀.
Allahu akbar. Lè ra àwọn ẹgbàgbé.
Wọn èé gbàgbé ẹ̀. Wọn ní ọya lọ́gbà wọn lẹ̀. Àwọn tí Ṣàngó gbà á lẹ̀, wọn èé gbàgbé Ṣàngó, wọn gbàgbé ẹ̀dìsìn.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá àwọn ẹlẹ́bọnu. Èyí ṣe tẹ́yìn tẹ́ wá jẹ́ mùsùlùmí Islam, tẹ́ wá gbàgbé ẹni tó níparí nípa ọ̀rọ̀ Islam, a wà fojú olóore gúngi. Gbogbo ọ̀rọ̀ yìí tí ń lọ òun, ó ṣe déédéé ọ̀rọ̀ àbòsí. Àmọ́ èyí tí a sọ fún baba, èyí tá a sọ fún àwọn baba Mudirul Markaz gẹ́gẹ́ bí ọmọ akéwúre fún àfa rẹ̀ baba Mudir, èyí tá a fẹ́ kí baba káfẹ́ káwọn baba kí baba ó gbéyẹ̀wò, ẹ gbọ́.
Adamallahu hayatahu. Bàbá.
Tí bàbá òfin ní bínú ni pé látàṣàbánà lọ́hà gafilan amma ya'malu zalimuna wala tahasabanna Allaha gafilan amma ya'malu zalimun.
ولا تحسبن الله غافلا.
La tahasabanna Allaha ṣé láhà lọ́wọ́ àbí àbí láwù?
ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون.
Màfúrú bínú.
إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
Babalágége, ẹ̀yin là ń ẹ̀yin àfa wa àgbà lágége tòní, ọmọ Sheikh Adam, èyí tí bàbá farabalẹ̀, èyí tí bàbá tó bí tó ṣe ìrànlọ́wọ́ lérí bó ni ilẹ̀ Yorùbá ó ṣe gbilẹ̀, tí wọ́n ba ilẹ̀ Haúsá, táwọn Haúsá ò ní fọwọ́ rọ́ wa sẹ́yìn mọ́. Ṣé Adamu ṣe wàhálà lórí ẹ̀, wàhálà òun sì yọ, àmọ́ wọ́n fẹ́ fi bí sú olóore èyí táwọn ń fi ń Tá a fi ń àwa ọmọ kéwú, èyí tá a fi ń fi àwọn àfa wa lọ́kàn balẹ̀, tá a ń bomi tuntun wọn lọ́kàn ni pé la tahsabanna Allaha.
Tá à ń bomi tútù sí wọn
Babalágége tó ní ẹ má ẹ ti mà tẹ́lẹ̀.
Akramakumullah.
Bàbá ti mà tẹ́lẹ̀ wípé Allahu, Ọlọ́run ọba tó dá wa, laysa bi ghafilin, kò gbàgbé ìṣẹ́jú kan, amma ya'malu zalim.
Zalimun.
Gbogbo táwọn alábòsí ń sọ nípa Sheikh Adam, àtẹni tó lóun láṣìírí kan tí ò ní nǹkan kan tí ń parọ́ kì í, àtẹni tó lóun mọ nǹkan kan bẹ́ẹ̀ báyẹn bá ń bá àṣírí kan gba Sheikh Adam léyìí tí ọ̀dà wọ́n ti tú bóde tipẹ́. Ayé ti da ayé mídíà. Ntọ́ bá máa ń pa alámàlẹ̀ alámàtìlẹ̀ lórí tó bá jẹ́ asuwa shay'in, èèyàn ni wọ́n o. Bàbá ní Sheikh Adam ní máa wò bá rí òun nàfùsí o, èèyàn fọ́ra mi máa o. Sheikh Adam wí bẹ́ẹ̀, èèyàn ni wọ́n o, wọ́n yẹ ṣe màláìka, wọ́n yẹ ṣe ànábì Ọlọ́run. Àmọ́ ntọ́ bá máa ti ń jẹ́ asuwa shay'in wa akbahu shay'in nípa àlẹ́ alámà, bọ́ọ̀ bá lè gbé jáde mídíà o ní bọ́lọ́run dáadáa.
Wàlá tahsabanna Allaha ghafilan.
Bóde wa sọ.
Ẹ má rò wípé Ọlọ́run ọba wa ó gbàgbé àmáyá amálù. Gbogbo táwọn alábòsí ń ṣe ohun tí wọ́n láwọn fẹ́ dojú dáwùlà Sheikh Adamu, dáwùlà Adamiya, wọ́n fẹ́ dojú ẹ̀ bolẹ̀. Ó ti yé báwọn. Ọlọ́run san sí Adamu lẹ́sàn gbogbo tí wọ́n bí pátá làfà.
Bí wọ́n ti pọ̀ tó.
Wọ́n sì jìnkò jìnkò àfà lẹ́yìn tí ò séyìí tó pàdé mbẹ̀ tó fọwọ́ rọ sẹ́yìn.
Àwọn àfà Àwọn àfa sàn án.
Sàn ní gbogbo tí wọ́n bí lọ́mọ.
Akramakumullah.
Ẹ ń gbà ṣe Adamu ṣàbòsí fáwọn tàná, wọn ọ̀tá fáwọn àfà tí wọ́n lọ ṣáájú wọn. Ẹni bá ṣàbòsí fún ṣe Adamu lónìí, ọlá tí ẹ náà ò lè dà.
Insha Allah.
Ah, ẹ má Ọlọ́run ẹ gbàgbé. Ọlọ́run ní innama yuakhiruhum liyawmi, Ọlọ́run ní ń dẹ wọ́n ní fún ọjọ́ kan, tẹ̀sàkásù fi ilẹ̀ absar.
Absar.
Ọjọ́ tí wọ́n dẹjú lẹ̀ tí wọ́n ní lójú padì má. Ọjọ́ farabalẹ̀, ọjọ́ tí nǹkan kó sí wọn lójú wọn máa ṣẹ́jú báyìí.
Tí ó kọ ọmọ tí ó
Ọjọ́ tó ju ọwà mi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ọjọ́ tí ó ku ọmọ tí ó nàró sẹ́ wọn tó àníjó rí nàró.
Akramakumullah.
Bí ṣe Adamu ti lọ́ ọmọ tó nàró tiẹ̀.
Masha Allah.
Ọ̀hún nígbà náà wípé ráyà ṣe Adamu ga, bóun ráyà ṣe Adamu ti ní ga, aráyà yẹn ga, òun náà gbé ráyà àwọn àfa tí wọ́n ṣáwájú wọn, ó gbé ráyà wọn ga. Gbogbo àwọn àfa gbogbo ilẹ̀ Yorùbá, ilé bọ́lọ́kù ilẹ̀ Yorùbá tí ṣe Adamu ọ̀dà kan wọn kó gbé ọlá fún wọn. Ọlọ́run ní bu ọlá fún ṣe Adamu káì, ó kó bá wọn tiẹ̀ náà ó sì rọ́lá lò.
La ilaha illallah.
Ọlọ́run ní ń rọ yín létí, ń rọ wọn lójú ni kí wọ́n máa ṣe lọ bẹ́ẹ̀ di ọjọ́ náà. Àyà yìí fi àdìrẹ àyà wa'idun lis-salimin wa ta'ziyatun lil-maslum, wa'idun lil-zalimin wa ta'ziyatun lil-maslum.
Àwọn tí wọ́n ń ṣàbòsí, ìlérí ìyà ń bẹ fún wọn lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni, wa ta'ziya.
Àwọn tí wọ́n ti bòsí, tí wọ́n ṣàbòsí fún Ọlọ́run bò.
À ń ṣe tásíyà fún wa ni. À ń fẹlẹ́ yìí ṣe tásíyà fún baba Alágége tó ní wípé Ọlọ́run ọba Ọlọ́run kó bomi tútù baba lẹ́mìí, torí wípé ìbànújẹ́ ni máa jẹ́. Ẹ gbọ́, kí baba ẹni ó ṣeré lánàá, kó wọn á fi ibi sú baba òun lónìí.
Àgbá. Gílórí òun gílórí.
Lórí wọn á wá jẹ́ ìbànújẹ́. Àmọ́ bí wọ́n ti ń ṣe náà, Ọlọ́run sì ń tún fara yà wọn. Wọ́n ti láwọn fẹ́ fa kínní wọn kalẹ̀ wálẹ̀ yóò tó ń nàró sí náà ni. 30 ọdún di méjì lónìí.
32.
32 years lónìí. Ṣé Adamu wa dàbí ìgbà tí wọn ò ti kú?
La ilaha illallah.
Ariwo wọn á wá jẹ́ pé àwọn aráàlú kan lórí mídíà máa láyé ju Ádámà, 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 ah ah.
Àtẹni tí ó sọ dáadáa, àtẹni tí ó sọ kejì.
Bẹ́ẹ̀ ni, kọ̀ wá sí nǹkan kan, àwárí nǹkan kan mìíràn mọ́. Bọ́bá tó dọ̀la nísìn, ṣé Ádámà náà ni? Bọ́bá tó dọ̀tún la, ṣé Ádámà náà ni? Ẹ̀yìn àkéwú lọ́dọ̀ wọn o, àṣegínní kan ẹ̀yìn àlọ́ kéwú lọ́dọ̀ wọn.
Àánú lọ́mọ.
Yóò la bọ́ ọjà tẹ́lẹ̀ pàmò kéwú wọn ni ọ́. Àdúrà ọmọ kéwú tí wọ́n ní tí ò lókà yìí. Ọba yẹ pé àwọn àlìjànú wọn sọ pé bá já wà àlìjànú wọn bá ọba yẹ pé èèyàn bá lè rí wọn ni láti wá pé wọn ọba kéwú sí Ádámà, àmọ́ àlìjànú ò ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́.
Masha Allah.
Ẹ̀hẹ́n, ṣé ká Ádámà ga, òun ló fa gbogbo problem báyìí. Ẹlẹ́ẹ̀kejì, Ìlọrin ni wọ́n ń bájà. Wọn ò fẹ́ kí ọwọ́ Ìlọrin kankan ṣẹ́kù mọ́. Ọwọ́ Ìlọrin ò sì lè kúrò Nàìjíríà yìí.
Bàbá, irú pọ́blẹ́mù tá a ní lẹ́yìn Sheikh Adamu yìí, tó bá jẹ́ ọ̀dọ̀ wọn ló ti wá sáà ní irú pọ́blẹ́mù yẹn.
Tọ́yà kí bẹ́ẹ̀ ṣe Ádámù ti wá.
Èyí tó yẹ pé ọ̀dọ̀ wọn náà ti wá.
Wọn ibẹ̀ náà wọ́n ti wá.
Aslan.
Asilan. Àmọ́ tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni wọ́n bí wọn sí, wọ́n ṣe gbogbo ẹ̀ tó fi rí báyìí, ah, ní irú ìṣòro báyìí.
Ok, àníjà báyìí.
Hàn, àníjà báyìí.
Torí
Torí wípé èyí tí wọ́n sì ń wí pé Ìlọrin, torí pé Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Ìlọrin ni, kì í ṣe ilẹ̀ Yorùbá. Èèyàn Ìlọrin Yorùbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun lọ́fà ilé àwọn Sheikh Adama títí dòní náà, ilé ará Ọ̀yọ́ náà nísìnyí jẹ́dì sìn.
Ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Káà ní agbógunmọ̀tì káànù, ilé ará Ọ̀yọ́ ni.
Ilé ará Ọ̀yọ́.
Wọ́n gbé yàn ní ará Ọ̀yọ́.
Agbógunmọ́tì.
Káà ní ìtẹ́ Ẹ̀gbá, káà ní wọ́n sọmọ Ẹ̀gbá mọ́, ọmọ Ẹ̀gbá ni wọ́n.
Kò possible.
Bẹ́ẹ̀ sì ni àwọn Ajíkòbí, Ìṣẹ́yìn làwọn mọ́ àwọn ọmọ dání, Ìṣẹ́yìn làwọn. Bẹ́ẹ̀ ni kó wa náà wá níbi tí wọ́n ti wá lápá àwọn àfàǹdá tápà làwọn. Sheikh Adamu Ọmọ Yorùbá ni. Òun ló fà táwọn àbàbà àtàná fi gbà á wọlé, welcome ẹ̀ wípé ọmọ wa ni ọ́, nítorí gbé wáyé á lò kọ̀ wá ní dòun náà káwá pé ńgbà náà wípé torí pa àdá nǹkan rú láwa dojú ìtàn, àwa dojú ìtàn rú.
Ìlọrin náà ń bínú. Àmọ́ ìlú wọn náà bá bí Sheikh Adamu sí ni. Ó dùn mọ́ wọn.
Bọ́ wálé zọlímìn iqabullah.
Àwọn tẹ́.
Gbogbo ẹni ó bá ṣàbòsí fún ṣe Àdámà kó máa retí ìyà Ọlọ́run. Wálé masilumi an-nazir.
Allahu Akbar.
Bàbá ṣe Àdámà tí wọ́n bò sí wọn, nasiru ń bẹ fún wa.
Aránṣẹ́ tí wọ́n.
Ìjẹjà ọ̀tá àti àrànṣe kọlọmọsá wọlé anabi Muhammad.
Allahu alayhi wa sallam.
Bàbá Mudirul Markaz táwọn dúró lérí wípé ẹ ní ba iṣẹ́ bàbá mi jẹ́, ẹ sì ní yọwọ́ bàbá mi kú òǹbí tí ọlọ́wọ́ sí. Ẹ wá lẹ́ gé ọwọ́ rẹ̀ kú òǹbẹ̀. Ọmọ rí àgbẹ̀yìn tẹ́yìn sínú ọgbọ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọmọ tí Sheikh Adama bí, kò sẹ́yìn tí ó papọ̀ lérí wípé ọlá bàbá àwọn ò lè bọ̀. Bọ́ bá rí nǹkan kan tí wọ́n ń rò pé báyà nǹkan kan ń ṣẹlẹ̀ tó ń wò pé báyà kìíní kan ṣe, rárá, gbogbo tó wò lè máa ṣẹlẹ̀ ń kò lè débi, kò lè débi kọ́ wá fẹ́ ba ọlá bàbá wọn jẹ́. Wọn ara wọn tẹ̀lé ọ, wọn lè tẹ̀lé ọ.
Àbá ti tẹ̀lé ọ ní.
Má fọkàn sí yín.
Má rò ó.
So bí ó ti rí nu ni mo fi sọ wípé ọ̀tàn bí rábìtà ṣe bẹ̀rẹ̀, o lè gbọ́ yín lẹ́nu mi. O ti àmẹ́nu èyí tá a gbọ́ lérí pé wípé ṣé Adama àwọn náà sì lè yọkù mẹ́ pé ṣé Adama ọ̀lọ́wọ́ mẹ́. O ti yé báwọn kọ́lọ́ mọ́sá wọlé anabi Muhammad. Ẹ falábòsí lẹ̀ kọ́ máa ṣàbòsí lọ, àtẹni wọn máa sọ, àtẹni wọn máa bò, àtẹni wọn máa wà, kọ́ńkálù kọ́ máa bò lọ. Àwọn tí wọ́n ila yaumi tẹ́kisà fi ilà abzar, títí dojú tí ọjọ́ tí wọ́n dẹ ojú lẹ̀ báyìí, tí wọ́n farabalẹ̀ wo ìyà àti ẹ̀san tí yóò dé wá bá wọn. Wọ́n ti bá wọn bọ́rọ̀ ti tèmi ṣe rí nu gẹ́gẹ́ bí ìbéèrè tí ọ béèrè ẹ́ alẹ́ tàfẹ́ tàbí.
Alhamdulillah, hasbunallahu wa ni'mal wakil. Ọlọ́run bá wa san Maulana Asadul Waizina lẹ́sàn olóore, àlùbáríkà nàbì lọ́dọ̀ Ọlọ́run. Làkọjá kò tí ò nílì ilá fi nú gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ àwọn àgbàlagbà, àṣírí tí wọ́n ló pamọ́ síbẹ̀ àti lì ilá fi tábí bísímìláì kún àláfíà àti ẹ̀mí gígùn ni wọ́n fi béèrè, tinú kásán, tinú omi, tinú ẹ̀jẹ̀, tinú egungun, tinú mùdùnmùdùn. Bọ́lọ̀ tí ń ṣe fáwọn ẹni ẹ̀ báwa sí fáwọn àlùfáà wa sí ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ká papọ̀ jọ ṣe làkọjá kún tí ò ní bísímìláì, lì ilá fi pẹ̀lú bísímìláì ká ṣe dáadáa. Laqad ja'akum rasulun min anfusikum.
عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن
بسم الله الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمه من جوع وآمنه من خوف.
Ní àárín ìṣẹ́jú kan kí a tó parí kọ́sìm, ẹ bá ń jíṣẹ́ fún alfáàní oníwàásí àgbáyé ni, alfáà wa ya Sattar,
Akramakumullah. Akramakumullah.
ọmọ baba Lágége.
Hafidhahullah.
Ẹ bá ń jíṣẹ́ fún wọn bẹ́ẹ̀, ẹni mo ní bí ẹni wọn bá dúró ti àfa rẹ̀, irú ẹ̀san rẹ̀ tí rí, ọlọmọsà san irú ẹ̀san fún wa.
Àmín.
Inú ọmọ kéwúre tó dúró pẹ̀lú Sheikh Adam, ó sì dúró pẹ̀lú baba Mudiru tòní ní
Gbogbo ẹ̀mí àtara.
Ẹ lè ẹ tí ẹ lè máa tí mo tún fẹ́ wí má.
Allahu Akbar.
Ó ti yé wa wọn, gbogbo béèyàn ti dúró tààfà rẹ̀ ní àlùfáà wa Sattar oníwàásí àgbáyé, gbogbo tí ń jí Abẹ́òkúta ló dúró pẹ̀lú wọn bẹ́ẹ̀.
pátápátá Masha Allah.
Ẹ̀san tọ́lọ́hún san fúru àwọn bẹ́ẹ̀, irú èyí tó san fún àlùfáà wa àgbà Wasirul Markaz Sheikh Adam Yahya Alfulani.
Elfulani.
Ẹ̀wọ̀n kan Fílàní làwọn, Fílàní ni wọ́n. Wọ́n wá fi jẹ́ Fílàní ni wọn ò kọ́ ọmọ Yorùbá làfà wọn, kí wọ́n wá fi pé ńgbà gbà bàtà àbá àwọn èsè Fílàní kọ́ ọmọ Yorùbá ni wọn, wọ́n bá ṣe wà á ṣe wọn káì. Ọ wá dúró wípé ẹ̀yin Yorùbá náà lẹ́ni lóòótọ́, àmì ẹ̀ ní wọ́ ọlọ́wọ́. Sheikh Adam Yahya ó ní ẹ̀yin Yorùbá, ẹ̀yin lẹ́ni ṣé Adama lóòótọ́, abẹ́ ní wọ́ lọ, èmi fi èmi Ádámù Yahya Alfulani tí ń jẹ́ Fílàní èé gbà àfa mi lẹ̀ lọ́wọ́ yẹn ní wọ́ lọ.
Àmẹ́ ní wọ́
Sheikh Adamu Yahya wá dúó, ọgbọ́, ọ wá dúó pẹ̀lú gbogbo ẹ̀mí wọn wípé kọ́dà àwọn ọ̀kọ́ kẹ́ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kọ́dà, wọ́n ní Jackman, wọ́n ní kọ́dà yìí kọ́ ọba yẹ pé rí ọ̀rọ̀ Sheikh Adamu lẹ́mí àwọn bọ́ sí àwọn ọkọ̀ mo ní kò ní bọ́, iye náà lẹ́ẹ̀ma wà.
Láwọn ti sáyìn.
Wọ́n ní mo ti sáyìn rẹ̀ bẹ́ẹ̀ wípé wọn ò ní wọ́ Sheikh Adamu lọ, wọn ò sì ní wọ́ Mudiru lọ.
Masha Allah.
Lójú mi báyìí, irú àwọn ọmọ kéwu Ọlọ́run wá san sí Adamu Yahya lẹ́san rí.
Alhamdulillah.
Ọmọ wọn tó jẹ́ obìnrin tí ó fẹ́ ọmọ bàbá wa àgbà Justice Harun, wọ́n fẹ́ wọn tá a ṣe àwọn oúnjẹ òní ọ̀nà tí ó ti di doctor báyìí.
Bẹ́ẹ̀ ni sà. Alhamdulillah.
Ní pharmacist, ó di doctor báyìí. Wọ́n ti wá ní lọ́ọ̀yà nínú ọmọ Wọ́n tún wọ́n níyàwó dókítà, wọ́n tún lọ́mọ dókítà. Gbogbo wọn sì ní ìlú èbó wọn ti lè kàwé. Gbogbo tí wọ́n pọ̀ ní tó máa ṣe fáàrí wípé nígbà àní ibi ọdún ó sì ní àní okú òun bẹ́ẹ̀ kó lè dáa fún ọ, òun ló ti dáa fún wọn bí wọ́n wà wọn. Ọgbọ́ ṣé Ádámù Yàyà ló ti dáa fún níbi ọ wà ní. Èkí ló fi ṣe fáàrí sí ìmáàmù Darul Hijra Sheikh Ádámù Yàyà? Kí lè ṣe fáàrí? Ọba yẹn kọ́ bá fi ọmọ ṣe fáàrí ni.
Ó lọ́mọ tó yanjú.
Ó ní àwọn ọmọ tó yanjú inú ọmọ tó ti bí. Tó bá jẹ́ pé ìmọ̀ ló fi ṣe fáàrí, ọba ń wájú ni, wájú lọ́ọ́ máa bá a. Tó bá yẹ pé káwá ní ọmọ kéwú tí ó máa tẹ̀lé ẹni tó yẹ pé dàkátìrà làwọn ọmọ kéwú ọ̀hún, àwọn ọmọ kéwú táwọn náà tó àfa odidi ìlú kan.
Kéré wọn gbóná.
Bá ṣéèkù bá sùn láwa mbẹ ìmọ̀ lórí àwọn yẹn ti sí àwọn náà wàá jòkó tí wọ́n báyìí. Wọ́n rí ọmọ kéwú gbàfà, wọ́n rí ọmọ gbàfà.
Alhamdulillah.
Ẹ gbọ́, wọ́n tún ní dókítà nù yàwó.
Alhamdulillah.
Àwọn náà àwọn fúnra wọn tún wá tó lọ́kàn. Ọ̀ wá dọ́dọ̀ ẹnìkan béèrè kí ni jẹ́rí yọ tètè ń bẹ, torí ṣé Ádámù ti sọ fún wa wípé ẹnìkan kò ní dúró tì mí àfi kọ́ Ọlọ́run lànà fún wọn, Ọlọ́run wà lànà fún wa. Irú bó ti ṣe fún wọn iná ní ṣéwù Sàtàrù náà. Gbogbo orú wọn bẹ́ẹ̀ aṣàdúrà fún wọn, Ọlọ́run mọ́sàbá wa dúró tì wọ́n sí, ó sì má padà lẹ́yìn wọn.
Àmín. Àmín.
Àwọn àlùfáà wa àgbà olóyin méjì ni wọn, ìbejì ṣé Ádámù ni wọ́n máa pè wọn. Ó ti yé báwọn. Àwọn náà dúró bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá làwọn náà àti gbogbo àwọn tí wọ́n dúró bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́lẹ̀ Yorùbá ẹ̀ bẹ́ẹ̀ ni wó bẹ́ẹ̀, Àwọn bẹ́ẹ̀ ni Sheikh Dahak bẹ́ẹ̀ àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo ilẹ̀ Ọlọ́run ó dúró tí o Kò nífẹ̀ẹ́ yín náà lẹ̀.
Dohak. Allahumma.
Bẹ́ẹ̀ ni bàbá wa kí ó gba góòdì náà, àwọn yẹn sọ márkàsì, àmọ́ gbogbo ìgbésí ayé wọn, wọ́n ní ṣe Ádámù làwọn fi fún.
Wallahi alazim.
Gbogbo ilẹ̀ Ọlọ́run ó san lẹ́san rẹ̀, kò nífẹ̀ẹ́ yín lẹ̀.
Àmín.
Ọlá Muhammad Rasulullah. Inna atainaka, bismillahir rahmanir rahim, inna atainaka al-kawthar.
Fasalli li rabbika wanhar inna shani'aka al-abtar.
Ìṣẹ́jú kan tó kù, ẹrú Ọlọ́run ọ̀kan nínú àwọn ẹrú Ọlọ́run rẹ̀ ń bẹ nílùú òyìnbó.
Bẹ́ẹ̀ni sà.
Orúkọ rẹ̀ a máa jẹ́ Adéyẹmí Abdulaziz Adisa
Abdullah Adéyẹmí. Azeez. Adisa. AKA Dr. Phone.
Dr.
Phone.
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 Phone tọ Dr. Phone, ìlú òyìnbó ló wà.
Bẹ́ẹ̀ni sà.
Ní Canada. Kéèyàn tó máa báwọn òyìnbó tún fóònù ṣe, eré rẹ̀ hó ni. Ọwọ́ aránṣẹ́ ọ̀ràn wa ń ṣẹ́, ó ti bá wọn ọ̀ràn wa ń ṣe àyè ti ṣe àdúrà náà lónìí, àtúnwá ní ká tún ṣe lórí mídíà. Ó ní adákun kábàáwọn tọrọ àdúrà fún àwọn kan nínú àwọn ẹni rí tóun gbé wọn síwájú báyìí, tóun sì nífẹ̀ẹ́ wọn nínú ẹ̀mí wọn. Àkọ́kọ́ ẹni tí ó kọ́ dakọ̀ wọn ni bàbá wa Sheikh Adam al-Allamatil Ilori. Ó ní kábàáwọn ṣàdúrà fún bàbá Sheikh Adam, kọ́lọ́hún tún jà dáadáa ìkẹ́ wọn, ọlọ́mọṣà bá wa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ní ká ṣàdúrà fún àlùfáà wa almarhum Sheikh Abdulgani Abuto.
Àlùfáà wa.
Ó ní àfa náà, ó ní wáàsí rẹ̀ tí máa ṣe, ó ní àdàbí ìgbà tí àwọn màláíkà fẹ́ sọ̀kalẹ̀.
Allahu Akbar.
Ó ní gbogbo ẹ̀, olóhùn fẹ́ràn wọn púpọ̀. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀, kó sọ̀tún kẹ́ fún wa bẹ́ẹ̀.
Àmín bàbá.
Ó tún yá ṣàdúrà fún ajá wa Rizkiya tí wọ́n jẹ́ ìyá tó bí kọ́hún, Adéyẹmí, ìyá tó bí inú ìyá òun ṣẹ̀ṣẹ̀ wá lọ láìpẹ́ yìí náà ni, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ fìdáwò bí àná àbí jẹ̀ta náà ni.
Alájà wa Rísíkátù.
Kọ́lọ́mọṣà bá wa kẹ́ ìyá náà.
Àmín.
Ó wá ní àṣàdúrà fún bàbá tó bí òun náà, Alhaji Abdulhamid Allahu Adéyẹmí.
Alájà Abdulhamid. Allahu Adéyẹmí. Owó kò níran.
Owó kò níran. Gbogbo àwọn tó ní àṣàdúrà fún un, ọ ní àṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ.
Alhaji Adam Gbàdámásí.
Alhaji wa Adam Gbàdámásí, gbogbo àwọn tó ní àtọrọ fún un, àtọrọ bẹ́ẹ̀ o, a ti ṣe bó ti ní a ṣe, àmọ́ ká tún sọ ọ́ lójú kíní báyìí, ká ṣe kul huwa Allahu kan fún gbogbo àwọn tó wí, kọ́lọ̀ wọn ṣàánú òun náà, kọ́ wọlé àlùbáríkà gbogbo àwọn àfáà yìí, kó tún máa ràn wọn náà lọ́wọ́ sí i. Bisimilahi rahman rahim, kul huwa Allahu ahad, Allahu samad.
Walam yakun lahu kufuwan.
Tọ́ ọlọ́run.